Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Dókítà wa Àṣekè Ali, wọ́n ti ràn wá lọ́wọ́ látara ọ̀rọ̀ bàbá tí wọ́n sọ, wọ́n sì ti kọ́ sínú ìlú. Àmọ́ àyà kan péré náà mo fẹ́ tú ní sọ́ọ̀tì ọ̀tọ́sọ̀. Àyà ẹyọ kan ni náà ni mo fẹ́ fi sọ̀rọ̀ bàbá kàràkàrà di 88. Àlùkùránì sọ yìí pé.
ولا تدع مع الله إلها آخر وإنما أوتيته على علم عندي.
Wàyálò.
ويخلق ما لا تعلمون ويخلق ما لا تعلمون.
Alukur'an, Ọlọ́run bá jọ yé wa yí pé ọba tí rọ̀ nǹkan lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tí fi sẹ́sà lọ́wọ́ Ọlọ́run ọba, òun àmà wá san tó Ọlọ́run ọba.
وربك يخلق ما يشاء ويختار.
Rọ́bùkà ife mi Ọlọ́run ọba.
وربك يخلق ما يشاء ويختار.
Ife mi Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba, inú ife mi Ọlọ́run ọba máa ń ṣe bàbára èmi Ọlọ́run ọba kó ṣe tó.
يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة.
Ó ní yàlúkú.
ما يشاء ويختار.
Ọlọ́run ọba yìí máa ń dá tí mo bá fẹ́.
ويختار.
Mo máa ń dá ní nínú àti mo dá òun wà sáyẹn ní sàwọn sàwọn kan lẹ́tà mẹ́ pé ẹ̀san wà lára àwọn eléyìí nínú ètí mo dá.
ما كان لهم الخيرة سبحان الله وتعالى عما يشركون.
Níbi ẹ̀san bẹ, ẹ̀san Ọlọ́run ọba yìí, àwọn àfáà wòye tí lára àyà yìí pé ẹ̀kọ́ mẹ́ta wà ń bẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́, wọ́n wòye sí àwọn àyè tọ́lọ̀ sàlẹ́sà ife gbogbo ní gbogbo bí kalọ́lọ́ tí mẹ́sà. Wọ́n wòye sáwọn àkókò tọ́lọ̀ sàlẹ́sà. Wọ́n wòye sáwọn inú ọkùnrin àtobìnrin tọ́lọ̀ ń ṣe wọ́n lẹ́sà síwájú ó tó nu ọlọ́sọ̀rọ̀ wọn kalẹ̀ látara ẹ̀sà tí wọ́n jẹ́. Àwọn àyè tí Ọlọ́run sàlẹ́sà inú àyẹ̀sà àyè méjì ń bẹ́ẹ̀. Àyè àkọ́kọ́ lọ sí sọ́ọ̀tù Máídà.
أوصاكم الله.
Ìtọ́ fi mọ̀ yí pé ẹ̀sà ní látara Ànábì Musa àti Haruna, àwọn méjì wọ́n jọ ìṣẹ́ Ọlọ́run ọba àti pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Nígbà tó wá di fún àwọn ìjọ Musa tí wọ́n wá kàn yìí, tí wọ́n wá ń sọ fún wọn yí pé.
وقالوا يا موسى إن فيها قوما جبارين وإنا لن ندخلها حتى يخرجوا منها فإن يخرجوا منها فإنا داخلون.
قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب.
Ìmọ̀ fẹ́ ló kọ́ ya eléwọ̀n ọ̀gbọ́n ẹ̀sà jáde.
وإذ قال موسى لقومه يا قوم.
Ó ní ẹ̀yìn ìjọ mi.
إذ قال موسى لقومه يا قوم اذكروا نعمة الله عليكم إذ جعل فيكم أنبياء وجعلكم ملوكا وآتاكم ما لم يؤت أحدا من العالمين يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم.
Ó ní ìdí húdú.
الأرض المقدسة.
Kọ̀dásàtà àyẹ̀sánú. Ìdíwúlò rẹ̀ àrìdọ́ àìmọ́kọ̀ dásàtà àyẹ̀sàníyàn. Àyẹ̀sẹ̀ lẹ́ẹ̀kejì ọwọ́ rẹ̀ sí Suratul Ali Imrana àyà 97. Àlùfáàní sọ yí pé.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى
للعالمين.
Àyẹ̀sẹ̀ lẹ́ẹ̀kejì ni tó bá kò nínú àyẹ̀sà, ọ wá lọ síbi àsìkò tó lọ ń sàlẹ́sà pé àsìkò yìí àsìkò ẹ̀sà lọ́jà bí kò lè ṣe àwọn àyíká lẹ́sà. Ó tún mú àwọn àkókò ẹ̀sà wá pé àkókò yìí ẹ kíyèsí lọ́sí sọ́ọ̀tù tọ́ba ní àyà 33 àti 36 bàtí ń sọ yìí pé.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Gbogbo àkókò yẹn tó lọ sọ pé arbatu rum fún àràmù bẹ́ẹ̀, ẹ̀sà làkókò yẹn. Rọ́jàbù bẹ́ẹ̀, ẹ̀sà làkókò yẹn. Tòrìkádà bẹ́ẹ̀, ẹ̀sà làkókò yẹn.
أربعة حرم.
Tòlìjà bẹ́ẹ̀, ẹ̀sà làkókò wọn àti àkókò ẹ̀sà yẹn bó ṣe mú àyè ẹ̀sà wá. Ọwọ́ á kó àwọn ẹni ẹ̀sà nínú ọkùnrin, ẹni ẹ̀sà nínú obìnrin tó ti wá sọ̀rọ̀ wọn kalẹ̀ tí wọ́n tó dé. Wọ́n máa wá pọ́ǹtì wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan lọ sí Sùràtù Mariam. Ìgbà tó lọ kọ́kọ́ fẹ́ sà kọ́kọ́ ẹ̀sà bí ò tí ì dé. Àyà kejì ìgbà tó sọ yí pé.
حفظكم الله.
Yá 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 ọ̀rọ̀ yàyà ní sọ́ńbẹ̀. Èyí bá ti kà sí àlùkò.
كتاب بقوة وآتيناه الحكم
صبيا.
Àwọn ní Sùràtù Mariam àyà kejì sáyà keje.
كان يا عيسى ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا.
قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا.
يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا.
يا زكريا إنا نبشرك بغلام اسمه
Yahya. Wọ́n ní ẹ̀sà ní jẹ́ àwọn tó jẹ́ ẹ̀sà kọ́kọ́ lójú fún o tó jáyé lọ́wọ́ àti sèwọ́n lẹ́sà ìfẹ́sà ní ó ní wọ ìyá ìwọ Zakari ìyá.
يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى.
Yá Zakariya iná. Àkọ́kọ́ nìyẹn.
لم نجعل له من
قبل سميا.
Bọ́lá kò lọ́dọ̀ ànábì àyá tún padà sí Suratul Qasas. Ọlọ́run tún mẹ́ni ẹ̀sà ní ìwà kó tó dé lọ́lọ́run ti sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ pé ẹni ẹ̀sà ní ọ́ Suratul Qasas ọ̀rí ń bẹ́ẹ̀.
فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا. إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين. وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه
ولدا وهم لا يشعرون.
Ẹni ẹ̀sà ni Musa jẹ́ ló jẹ́ kí á sì ọmọ sọ fún bílíọ̀nù pé má pa.
لا تقتلوه.
Ó ní látẹ́kùlù ọ̀pọ̀lọpá.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Ó ṣe ọ̀fẹ́ yá ó ṣe ṣe áyẹ̀fà náà kọ́ wá wúlò fún wa.
أو نتخذه ولدا.
Àwọn náà tàṣà wà lẹ́dá. Àtẹ́bí ló lè ṣe pé kò bímọ, ó bóbìnrin ọkùnrin yìí ò rí. Ká àdọ́tì ẹ̀kọ́ máa jẹ́ ọmọkùnrin wa ẹ̀sà ní jẹ́. Bọ́ bá kò níbi ọ̀dọ̀ Ànábì Musa wá lọ sí sọ́ọ̀tọ̀ Ali Imurana. Nínú àwọn ẹni ẹ̀sà tí wọ́n ìdá ìtọ́nà tí ń sọ̀rọ̀ wọn nìyẹn. Lọ sí Ali Imran àyà 40 sí 45.
قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر.
Rọ́pù.
قال كذلك الله يفعل ما يشاء.
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا.
واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار. وإذ قالت الملائكة يا مريم
إن الله اصطفاك وطهرك واصطفاك على نساء العالمين.
يا مريم اقنتي لربك واسجدي واركعي مع الراكعين.
Ànábì Ìsá alayhi salatu wassalam ẹni ẹ̀sà ní jẹ́ kèdá ìtọ́lọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ẹnì kẹta wọn nú. Ẹni tí wọ́n ń jẹ́ Nìkẹ́ ní wọn lẹ́ni ẹ̀sà tí èsì ìdá ìtọ́lọ̀ ń sọ̀rọ̀ lẹ́ Muhammad lọ sí sọ́ọ̀tù sọ́ọ̀ tí Ọlọ́run ọba wí ń bẹ̀. Ní àyà kẹfà bàtọ́lọ̀ ń sọ yí pé.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Ẹlẹ́kẹ̀ẹ́ ni wọ́n lò. Ẹlẹ́kẹ̀ẹ́ kédáyé tọ́lá ń fi sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ torí bẹ́sà ni ọ́ sọ̀rọ̀ wọn kalẹ̀ nínú àwọn anábì Ọlọ́run bẹ́ẹ̀ la rí nínú àwọn àyímà mẹ́rẹ̀ẹ̀rin tọ́jà tí pété dáyé wọ́n ti sọ̀rọ̀ kalẹ̀ lọ́nà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kalẹ̀ náà Ìmáàmù Sáfì Sáfì lè dáyé àmọ́ tó kọjá ní ẹ̀sà anábì ti sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ fún wa yí pé.
عالم قريش يملأ الأرض علما.
Sáfì nílẹ̀ àwọn afọ àfọ̀rọ̀ òtí sí lọ́dọ̀ pé sáfì nílẹ̀ ànábì ní ìfá àti pé álìmù Kùrẹ́ṣì
يملأ الأرض علما.
Yàmùláwù
الأرض علما.
Àwọn ẹni ẹ̀sà yìí tí wọ́n èdè tọ́lọ̀ ti sọ̀rọ̀ wọn. Àwọn àfáà ní lábẹ́ àyà yìí ní tí wọ́n ń bẹ nínú wọn náà láwọn ẹni ẹ̀sà yìí tó jẹ́ pé àwọn ará ilé wọn ò mọ̀ wọn. Àwọn tọ́lọ̀ ń rán wọn sí wọn ò mọ̀ wọn. Inú wọn kọ̀ wọ́n sì yẹn kan ẹni ẹ̀sà sì ní wọn. Òun ló bí tó bá lọ sí sọ́ọ̀tù Hijr. Ẹni ẹ̀sà ni wọ́n ń já sí àmọ́ wọ́n dáhùn wọn. Ọ̀rí bẹ́ẹ̀.
رزقكم الله ولقد أرسلنا من قبلك في شيع الأولين وما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون.
Mo fẹ́ lónìí.
وما كانوا به يستهزئون.
Àyè màmá sì kẹta lọ́pọ̀ àti wọ́n fún ọ̀sẹ̀ yẹ̀yẹ́. Kìí ṣe gbogbo àwọn tó wáyé lẹ́ni ẹ̀sà Ọlọ́run ọba ni wọ́n rí kó tó lọ. Èyí tó bá wá ṣiṣẹ́ nínú wọn, ṣiṣẹ́ rẹ̀ bá pọ̀, tó bá kò láyé tí ọ̀bá wá sí láyé mọ́, Ọlọ́run ìfẹ́ tẹ̀ yọ parí. Ọlọ́run wa ni ẹ bá ń gbé lárugẹ. Ọ̀pọ̀ jù bá ń lọ lọ́dẹ̀ mi Ọlọ́run ẹ gbọ́dọ̀ fojú parẹ́, ẹ má fojú pasẹ́ rẹ̀ rẹ́ òun ló jọ̀rọ̀ yìí wà sí.
واذكر بالكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا.
Òun ló bọ̀rọ̀ Idris. Ànábì Idris ṣiṣẹ́ ẹni ẹ̀sà ní Ọlọ́run ló kà nẹ́bí òkèèsí.
واذكر في الكتاب إدريس.
Bá mi láti Idrisa fún mi.
إنه كان صديقا نبيا.
Ọlọ́run ní Idrisa yóò jẹ́ bẹ́ẹ̀ ìnà òun kan náà sì fi kan ìyá. Gẹ́gẹ́ bí àti ẹ̀nà ti bàbá wa Mimasa lónìí. Àkọ́ jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ tí bàbá wa Mimasa sì ṣe iṣẹ́ náà pọ̀. Nítorí ìgbà táwọn àfáà fẹ́ sọ̀rọ̀ nípa Al-Islam, wọ́n fẹ́ fi
الإسلام وآثار العلماء في دنيا الناس.
Wọ́n fẹ́ túmọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ pa azar ẹni fa àwọn àfáà nígbèsí ayé ọmọnìyàn. Pé àwọn àfáà ẹni fa wọn nígbèsí ayé ọmọnìyàn.
يقول العلماء
Àwọn àfáà wa jẹ́ ká mọ̀ wọ́n á ní àwọn àfáà wa sọ báyìí pé.
أن الناس في الدنيا يعيشون ويموتون.
Àwọn èèyàn wáyé yẹ ìṣúná
ويموتون.
Wọ́n sẹ̀mí wọ́n sì tán.
ولكن العلماء
Àwọn ọmọ láwọn àfọ àwọn ẹni Ọlọ́run tá a torí wọn jòkó lónìí bàbá mi máa sà yìí.
ليسوا هكذا.
Àti wọn ò rí bẹ́ẹ̀ o.
ليسوا هكذا.
Tí wọ́n rí bẹ́ẹ̀. Ẹjọ́ àjọ rí bẹ́ẹ̀ ni iṣẹ́ tí wọ́n gbé lé ayé ṣe. Lé àwọn onímọ̀ Wọ́n wá sọ fún wa yí pé kí wàá ní sábà bí ìṣẹ́kù wọn. Ọ̀yẹ́gá náà lọ bá wọn kan ṣẹṣẹ̀ ní láyé tí wọ́n sì tán ni. Àwọn táwọn wá wá tí wọn ọ̀tá yìí, kí ni sábà bí tí ọ̀jẹ̀ wọn tán?
ما سبب إحياء العلماء بحياتهم وبعد مماتهم؟
Kí ni sábàbí ẹ̀?
الجواب.
Kí ni sábà bí tọ́ àwọn àfáà tá à ń sọ̀rọ̀ ọmọ ìyá wọn lọ́dá tá a sọ̀rọ̀ ọmọ yìí bàbá ọ̀nà mọ́tò tá a tó lè dòkó? Kí ni sábà bí ìtọ́jú jáde pé wọ́n bẹ wọ́n bẹ wọ́n ò sí má wọ́n tún máa ẹ̀sìsì?
الجواب هو الأثر.
Ọdẹ sì ní lérí ẹ̀. Àṣà.
الجواب هو الأثر. الجواب هو الأثر.
Àbá àtọ́ bá ṣiṣẹ́ láyé tí ọba ti fi nípa lẹ́sẹ̀ lọ́ parí. Wọ́n á dé nípa kankan náà bá. Nígbà táwọn ọ̀dọ́gbọ́n tírèsì ẹ̀ méjì náà ní nípa bá. Ọmọ kéwú àti tíra. Wọ́n bá jẹ́ àbá tó ń wú Ọlọ́run báyìí. Tí sì já bàbá ń rọ̀ bí òjò. Ọ̀pẹ̀ tó bá ń kọ́ ọ̀hún máa ṣe ní tí ó sì máa ṣe ní. Tí wọ́n bá gbọ́ wọn kí wọ́n tán. Sára àtàlù wọn bá fi lọ ní ìdílé wọn máa ké wà bá mi. Ọmọdé kò lè dùn náà fẹ́. Bó dì náà yẹn ń ṣeré lọ́wọ́ ni o. Wọ́n bá kọ̀ láti ọwọ́ sàré. Ó lè gba bùlù màkàbà ìtajà lè mú. Àmọ́ bá kọ̀ láti ọwọ́ sàré ẹ̀mí yọ sọ pé sóhun ó sì bá àfa àwọn dáadáa báyìí. Sọmọdé tó lè dùn náà fà rẹ. Ọmọ kéwúlà àkọ́kọ́ tí sẹ́yìn á kú.
الإسلام دائما يهتم بالأثر، وخير ما يبقي أثر الإنسان هو الكتاب.
Dàímà, Ìsìlámù máa ń pè yàrá
يهتم بالأثر.
Pé ìyàtẹ̀mù yẹn ni pé Ìsìlámù lákàkú, ọlá kíyèsí, ó láfọkànyà nípa kíni ẹ̀tọ́jú ìṣẹ́kù, àṣẹ́kù kílẹ̀ ṣẹ́kù, ó wá ní tíìmù yẹn ṣẹ́kù láyé.
خير ما يبقي أثر الإنسان هو الكتاب.
Tíra, ọmọ kéwú àti nǹkan kíkọ. Ẹ gbọ́ pé sẹ́yìn abẹ́ jẹ́ ìtọ́kọ̀ kankan lẹ̀ wọ́n sọ nípa bàbá wa ní Másà yìí. Ẹ̀ńgbà tí wọ́n fẹ́ pín àwọn àfáà, wọ́n pín wọn, wọ́n ní bẹ nínú àwọn àfáà iye ọ̀nà tí wọ́n pín àwọn àfáà sí yìí. Ṣé òkú náà bàbá wa ní Másà lọ́jà gbọ́rọ́ sí? Ìpín àwọn àfáà iye ọ̀nà tí wọ́n pín wọn sí lọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n ní àwọn ìpín wọn.
نعم. المؤرخون.
Àlùmọ̀rìhùn, omi ìbẹ́nu wọn sọ pé ìtò òun mà òun nìtàn.
المفسرون.
Omi ìbẹ́nu wọn ká ṣe tẹ̀síìrì ní ká ṣe wáàsí ní iṣẹ́ tiẹ̀.
الفقهاء.
Omi ìbẹ́nu wọn fúkà áwò àfa àṣẹ̀ríà ní ọmọ fíkì ọmọ ìdájọ́ ẹ̀sìn.
الصوفيون.
Omi ìbẹ́nu wọn súfì ni. Asòfìjù. Mu'arihun. Làkọ́kọ́, mufassirun òun lẹ́kẹ̀jì.
الفقهاء.
Al-fuqaha òun lẹ́kẹ̀ẹ́ta. Asòfìjù lẹ́kẹ̀ẹ́jì. Wọ́n sọ mẹ́rẹ̀ẹ̀rin yìí tí àfọwọ́sọ sínú ẹ̀. Ǹjẹ́ àfa wa tó ṣé wọn máa sọ̀tà ń sọ̀rọ̀ wọn yìí sọ mẹ́rẹ̀ẹ̀rin tá àfọwọ́sọ òfo.
المؤرخون والمفسرون والفقهاء والصوفيون.
Tó bá yẹ pé ká kọtí ká pìtàn. Ẹni bá ma bàbá masa lọ́jà gbọ́rọ̀ nígbà tí bàbá ń bẹ láyé, bàbá ń kọ́ àwọn ọmọ kéwú jọ kan. Wọ́n wá dé ọ̀rọ̀ sàbáyé. Bàbá sọ̀rọ̀ bìkísì. Àtàlẹ́ Suleiman. Bàbá ń kọ́ àwọn ọmọ kéwú yìí pé gbogbo àfáà tí máa ń tútẹ̀ sí rí tó ẹ pé tí ń túkọ̀ rí bàbá ní tuntun ti lọ́wọ́. Wọ́n ní sí bìrìkìlù àtẹ̀mánà yìí à ń ké fún nínú tíra ní àgbọ̀dọ̀ ké fún nínú tíra. Ẹmú yẹ̀pẹ̀ wá ẹmú kọ́ wá. Bàbá bá ti wá kù sílẹ̀ ọba hàn ó yẹ kí wọ́n ní lára ẹ̀yẹ fà á méjì ẹ̀ rí bìrìkìlù tí wọ́n ẹ̀ sì rí Sulemánà tí wọ́n. Bàbá fẹ́ ká tẹ̀síìrì yìí tó bá yá ẹ̀ máa bí wá sí fa àfáà ìmọ̀ta nù.
المؤرخون والمفسرون والفقهاء والصوفيون.
Tẹ́ ẹ bá dé nìdáná pé tẹ̀síìrì ẹni tó bá máa ńgbà tí a wà ń kékèké tẹ̀síìrì mẹ́rin èmi èmi ṣeré. Tẹ̀síìrì bàbá wa lọ́jà gbọ́rọ̀ sómi mọ́tà
رحمه الله.
lóbi ṣeré. Tẹ̀síìrì bàbá wa ń sàrẹ̀ kòtò sómi gàsálí
رحمه الله.
lóbi ṣeré. Bàbá tẹ̀síìrì lágbàjì
رحمه الله.
wọ́n mọ̀ ọ̀ma ní ebi ṣeré. Torí gbogbo àwọn àbá tí wọ́n kà fún ọ yìí, àti tẹ̀síìrì bá débi tẹ̀síìrì tí a máa bá tẹ̀síìrì àwọn ẹ̀ka ojú tíra nìkan o. Ìka ní wà lẹ́yìn tíra tó orí tí wọ́n kọ́ lẹ̀ tí wọ́n sì máa sọ. Wọ́n mú ìtàn ní ìwá, ìtàn yẹn ni wọ́n fi jẹ́ kí tẹ̀síìrì tẹ̀ ń kọ́ wọn kó yé eyín kétékété. Tí a bá ní fún kàáwù, èmi ọ̀wá rí èèyàn, ìyẹn pọ̀ lọ́nà àfàkọ́ lọ ni. Àmọ́ ọ̀gá bàbá mi máa ń sàǹtọ́ àti kíwù. Inú tó lè dunu fídíò nira jù. Yẹ̀pẹ̀ ni bàbá mi máa ń sọ fi gbé kalẹ̀ báyìí tí wọ́n mọ̀ wọ́n. Ebe ni gbogbo tíra tí wọ́n wá tẹ́wọ̀n àfáà sọ yìí kò le, wọ́n ń pe tíra kan ní yàrá rì kì í. Àwọn àfáà máa ń sá fún mi ní tíra sẹ̀ríà. Eré ni bàbá mi máa ń sá ọmọ ká. Tí ọjà gbọ́, eré ni wọ́n máa ka yàrá rì kì í ní fáwọn èèyàn. Gbogbo àfáà ń bá wọn, ìta àti màmá wọn ni pé wọ́n máa sá bọ́bá dé lọ́dọ̀ rẹ̀ yọ yẹ ẹlẹ́ ní koríkọ́lù. Tọba débi lóga, bàbá mi mẹ́mátà ní kọ́yẹ̀ ní náwù. Tọba tó bá fẹ́ kọ́yẹ̀ náwù, nígbà tí èyàn ń ṣe dírámà ní bàbá òfin kọ́ wọn náwù, ilé tó rí àtìmáwù, ó bímọ mẹ́ta. Ọkọ rẹ̀ tó bímọ fún ibi báyìí ni ọkọ rẹ̀ wá kú, eléyìí wá kéré, ọ̀rọ̀ fíjì ni wọ́n ń sọ wọn. Àti àwọn àràkàt yóò sì yọ ọmọ kéwú. Gbogbo fíìdì mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kà yìí, òun ló fà tó jọ pé àwọn àfáà tí wọ́n sọ pé èyàn ti jẹ́ àfáà bàbá àfáà ni wọ́n ní mẹ́rin ní kẹwàá sí olùtẹ́wà àti lẹ́nu wọn, onísìkú fúkà ó lẹ́nu wọn, súfì lẹ́nu wọn, gbogbo fíìdì mẹ́rẹ̀ẹ̀rin bàbá fi máa bàbá wa lọ́jà gbọ́rọ̀ náà bà kọjá wọn ò wá jọ tán. Àṣà padà síbẹ̀ erí pani ẹ̀kọ́lẹ̀. Bàbá mọ̀lánà sí Ádámù ẹ̀jẹ̀ Allahu ta'ala ánìmù. Àwọn àmì ìmọ̀ bàbá láyé bí ìsìn fún ọ̀bá bàbá. Ẹlòmíì bá bàbá wọn pàdé. Àmọ́ wá ní tó kọ́lẹ̀. Ṣé á àǹfààní dúdú náà lẹ̀sìn lọ́kọ̀ yìí. Èyí tá a kà yìí tá a fà àfáà dúdú ni àfáà ni. Sí Ádámù ẹ̀jẹ̀ Allahu ta'ala ánìmù tí a bá sì máa bá dada bàbá yìí ní kó ọjọ́ rẹ̀ ní. Nítorí òun òkú ọkọ máa lọ́wọ́ fún ọ. Kò sì ní fún ọjọ́ tá a ní tọ́lọ̀ ń bọ̀ kó ní òsì lọ́dọ̀ rẹ̀. Bàbá ní àdánà yẹn gán. Àyè náà má máa jà wọ́n sọ lọ́tọ̀ àmọ́ ọlọ́gbọ́n nìkan o. Bàbá ìpáyàn àbá ìgboro bẹ̀tí náà àwọn tí bàbá tí Ádámù kọ̀ fáàmù pé àfáà mi. Àfáà ìyàwó rẹ̀.
الله رحمه الله جميعا.
Ní àfáà Muhammad lọ́dàbọ̀ àfáà mi ló jẹ́ pé ìtọ́ba ẹjọ́ àdìsí kẹrin ipe inú wọn ni Sufi tó fi àmọ̀ pé àsùfì yún bàbá lọ́jà gbọ́rọ̀ Sufi ni. Lọ́jà làkàríyà ló jẹ́ pé ń jọ́ tọrọ ọ̀sẹ̀lẹ̀ tí wọ́n fẹ́ kọ tíra wọ́n fún ṣùbáàtì. Àwọn àbá ti ń ṣe tẹ̀sùbáàtì wọ́n ń sọ tọ̀ríkà ńlẹ̀ yìí pọ̀ kò sí kálámù. Ló jẹ́ pé bàbá fẹ́ sọ̀rọ̀ àwọn kàdíríyà àtọ̀rọ̀ àtìjàníyà wọ́n ní àbá Muhammad ìwọ ní kọ́ bá kọ̀ nǹkan pa wọn. Nípa kọ̀dìríyà wọ́n bá lẹ́lòmí ìjọba ni wọ́n pè é. Tó jù wọn lọ, àmọ́ rí pé òun àbá Muhammad yìí kádàmù rẹ̀ ọ̀sán mú. Ọ̀hún lọ́fà ń yọ́tọ̀ kan tí ẹ mọ̀ pé ní ayé ní gbogbo tí ń ṣẹlẹ̀ láyé lónìí tó sọ di tuntun, tó sọ di tuntun ní mídíà. Àwọn bàbá wa ń jẹ́ òun wọn fa lálàsí wọn àlùbákan ní ara wọn.
Àmọ́ mi dí ọ̀rọ̀ lọ́wọ́. Ẹnìkan lọ́kọrin tó fi sàrí kí sẹ́wùjá sàràtì. Nígbà tó kọrin tó fi sàrí kí sẹ́wùjá sàràtì, sẹ́wùjá sàràtì tó lábàṣà lábàṣà wọ́n lè yẹ kó lè yẹ díẹ̀. Muhammad orí lẹ́tà tó fi ránṣẹ́ sí wa. Àfá Muhammad wa wò báyìí pé ìwé ọba ìyọkálàmù. Àfá wa kọ orin láì tí owó tó lé ní 100 wọ́n á jẹ́ kí ránṣẹ́ sí wọn lọ́rùn. Nígbà abẹ́rẹ́ tí wọ́n kà á ní èé ó ní tó tó báyìí lára dákun kí ránṣẹ́ sí wa kó máa kó wa kéwú. Àfá ìmọ̀ta lò. Tí ẹ bá máa fà nígbà tá a fà bẹ̀ láyé, hálù jásùn ni wọn. Èdè ìfìfà jágùn fún yàn, ó ti fẹ́ nílé ni. Súnfì àkọ́kọ́. Ẹ̀rọ ẹ̀rọ tí èdè ti fẹ́ẹ̀kì. Èdè rẹ̀ rẹ̀ tó kúta ní sí o. Rárá rárá. Àfá àfúnwá ní sọ ìbìrì àṣírà. Àfá àmọ́ ọmọ ọmọ ọpọlọ. Bí wọ́n ní àwọn máa ń dáta tó lẹ́yìn wọn ní tó bá jẹ́ lójú ọmọ. Tó bá tẹ̀lé yẹn ọ̀tà tí tá a bá fàtì tá a lójú tó ẹ̀mọ́ wọn máa ń pè bẹ́ẹ̀. Wọ́n máa yí máa yá àwọn àfá tí ò ní ìdílé akọ. Tó bá jẹ́ lójú ọmọ tó fi lẹ́yìn àti òlójú fẹ́ ẹ̀rọ àfá mọ́ wọn lọ. Àfá mọ́ wọn àní tó lé tó yìí wù. Ó lé tó yìí wù òun ni. Ẹ̀rọ báyìí kọ́ ọgbà. Etí sẹ́yìn kù làfà yẹn kí lọ́jà lè dòkó lónìí. Kí la kó jáde? Tíra! Báwọn dọ́kítà ní wọ́n á kọ́ ni. Yóò dára bàbá wa yìí tóbi o. Àwa lè fẹ́ ṣe lójú ọdún rẹ̀ ká mú wọn máa dúró pé kí ló ṣe ká pọ̀ nǹkan kan sí ilé àwọn rẹ̀. Wọ́n tún lè kan sẹ́ tí àáfàá fi sílẹ̀ yìí. Nítorí wọ́n á mọ̀ pé tíra òun ní sèyàn kù. Táwọn yẹn ti máa ń fi bùsùn yàn láyé. Òun ló bí gbogbo wàsíkúrú tó wà nínú Kùránì wàsíkúrú.
واذكر في الكتاب مريم، واذكر في الكتاب إسماعيل، واذكر في الكتاب إبراهيم، واذكر في الكتاب موسى، واذكر في الكتاب إدريس.
Wọ́n fi kìtà, wọ́n fi kìtà lọ́la yí pé tíra ni kí la bá bá níbẹ̀ àníyàn tó lè fẹ́ yẹ kú láyé tíra ni òun ló ń fọ́ abẹ́rẹ́ pé ìdáhùn yẹn fi gbósùbà nígbà Ronaldo kí ni wọ́n fi gbósùbà fún nígbà àbá yìí ó rí lẹ̀ mọ́ra mú mi.
الله عبد الرحمن بن
Abdulrahman Ronaldo.
الذي ألف كتابه وسماه العبر وديوان المبتدأ والخبر بأيام العرب والعجم.
Gbogbo dábàá ń kí àwọn orúkọ tíra kan ní o. Ó ní ibà kámẹ́rà mú mi.
ألف كتابه وسماه العبر وديوان المبتدأ والخبر بأيام العرب والعجم والبربر ومن آثره من سبيل سلطان الأكبر. هذا الكتاب يحتوي على مقدمة وسبع مجلدات.
Mùkọ́dìmà tíra yẹn sábọ́.
مجلدات.
Ìdí méje ní tíra ọwọ́ àkùdé ọwọ́ àkùdé mùkọ́dìmà rẹ̀.
نعم. وفي سويد وظهر الكتاب تسع مجلدات.
Ń jáde pé gbogbo ẹ̀ wá jẹ́ mùjálàdí mẹ́sàn-án. Fúnà dúró nìyẹn o. Mùkọ́dìmà rẹ̀ ẹyọ kan. Mùjálàdí kan ló di mùkọ́dìmà pé kéèyàn ló ń fẹ́ kọ́ tíra mùkọ́dìmà tíra wá jẹ́ mùjálàdí ẹyọ kan. Ẹ dákun. Odidi tíra wá jẹ́ méje.
في سويد.
Fẹ́rísì rẹ̀ náà jẹ́ ẹyọ kan. Ẹ dákun, fẹ́rísì tí ó ṣe jẹ́ ẹyọ kan. Tí mùkọ́dìmà wá jẹ́ ẹyọ kan tó di tíra kan wá jẹ́ mùjálàdí méje tó fi màmá àfà ìwọ̀n yóò mú wọn bí òṣùpá fún yí pé
تسع مجلدات.
òun ló máa gbóṣùbà fún yí pé àfà ni ọ fún àdó tíra mi. Iṣẹ́ àwọn àfà yẹn tí wọ́n ṣe lọ́yẹ̀ pé tí wọ́n bá wá lọ tí ọjọ́ bá lọ lórí wọn, àwọn tó bá fi ilẹ̀ lọ́mọ kéwú Àwọn tí wọ́n bá fi ilẹ̀ ló mọ, àwọn tí wọ́n bá mọ rírì iṣẹ́ mi, wọ́n là gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Òun ni ọ̀jẹ̀ wọn gbàgbé Sátìbí lẹ́yìn 100 ọdún keje tó lọ. Àsátìbí ẹ̀ lẹ́yìn 100 ọdún keje tí Sátìbí lọ ni wọ́n tó wò pé á iṣẹ́ tó ṣe lọ́jọ́ gbogbo alákọ̀ọ́lẹ̀ o ìnáwó mú mi.
رأيت جماعة.
Má ti lọ tóbi rẹ̀ ó lọ́rọ̀ Sátìbí sálẹ̀.
نعم، أما السبب في تأثير الشيخ الشاطبي
Peter tí ní sẹ́yìn Sátìbí.
أنه ألف كتابا اسمه الموافقات.
Ọkọ̀ tíra Sátìbí tó ṣe Muwafaqat. Ibẹ̀ ìtọ́jẹ́ Sátìbí ọ̀sẹ̀ kù òun ní tíra tí Sátìbí ṣe.
هذا الكتاب بقي لمدة 700 سنة لم يلتفت إليه.
Ó ní kọ́ ní tíra yìí. 700 yes. Ibẹ̀ lẹ́yìn ìgbà tí Sátìbí lọ tó lọ́gọ́jì ọdún kàkà fún bàbá tiwa. 700 years tí Sátìbí lọ ní tíra wà lé fẹ́ẹ́ kò sí rẹ̀. Fún ọ̀yà sí tíra. Káwọn èrò tó wá dìde kéèké. Ọkọ̀ níbi tíra rẹ̀ rárá rẹ̀ yìí. Ẹni ọkọ̀ yìí ṣe yẹ kékeré. Ìmọ̀ rírì Sátìbí pàtàkì Sátìbí ló wá Sátìbí ló wá di omi wípé ràẹ́tù.
رأيت جماعة فضلاء فازوا.
Ó ní ràẹ́tù jama àtà àfúdọ̀lá àfàs. Ó ní adé àwọn ọ̀gọ̀tìlẹ̀ rẹ̀ àwọn jama kan fúdọ̀lá àwọn ẹni ọlá fásún wọ́n jèrè pẹ̀lú kíni.
برؤية شيخ مصر شاطبي.
برؤية شيخ مصر
Ó ní tọ́jà wọn jèrè pé bí ròyẹ́ ti ṣe yìí
مصر الشاطبي.
Wọ́n gán ní sẹ́wù Mísírà. Bọ́n báwọn kan náà ṣe gán ní sẹ́wù Mísírà lọ́jà bọ̀rọ̀ àṣàtìbí. Ìwé bá ṣe gán ní ẹ̀ lẹ́wọ́n gán ní.
يعصم ويثني.
Wọ́n ní bàbá tí wọ́n gán ní sátìbí wọ́n kò lóhun mọ́ òun.
يعصم ويثني.
Wọ́n bá sátìbí. Wọ́n bá bàrà sátìbí, wọ́n sì yí sátìbí.
كتعظيم
Sáà.
للنبي.
Kátà sí mi.
صحابة.
Wọ́n ní ká rí àwọn sàábà bí wọ́n ṣe máa ń yin ànábì. Tàṣí. Tí wọ́n sì wọ́n yìn wọ́n pa wọ́n yìn. Bọ́lá ẹ̀ wọ́n ṣe fún sẹ́ẹ̀ sátìbí. Kí ni wọ́n ń pa lára sẹ́ẹ̀ sátìbí? Kí ni wọ́n yìn lára sẹ́ẹ̀ sátìbí? Ìmọ̀ ń wá kọ́ nìkan o. Bí ni pé tó fi mọ̀ sí kalẹ̀. Ntí bàbá wa lọ́jà gbọ́rọ̀ tí wọ́n fi ìmọ̀ ṣe kalẹ̀ lájò kó ti lónìí. Tí ọba jẹ́ tí pé wọ́n ní nǹkan kíkọ́ lẹ̀ wọ́n sì dá àwọn ọmọ kéwú bọ́ ọmọ kéwú dá sí oṣù kalẹ̀. Ọmọ kéwú mi ní ìsinmi gbogbo ibi tí wọ́n wá lọ ní dókítà sọ fún àyè ìsìn àwọn tó dáhùn dáhùn àwọn tá àrí àrí wọn. Àmọ́ ẹ́ ọmọ tí wọ́n wọ́n sì dákùnrin jọ téèyàn ní ọmọ tí ó fọ́ sí èdè ogun wọn. Wọ́n sọ fún àwọn àgbàlagbà ní òní yìí, wọ́n ní sẹ́yìn ẹni wa nílò ìtọ́jú ẹkú wa nù pákéjì ní ìsìn. Àwọn mìíràn ọ̀dà ìgbà lọ́ba àmọ́ àtẹ̀lé pákéjì tí wọ́n ní. Gbogbo àwọn bàbá wa ní orí ní bàkátà, àwọn bàbá wa sẹ́yìn sàláàtì àìmáyé mòrí bí tí wọ́n ní lọ ká ní àmọ́ àká akẹ́sì ní bí ẹgbọ́wọ́ wọ́n máa lọ sí lọ́wọ́ ọlọ́wọ́ fún àlùbáríkà sí ọ̀tá pọ̀. Wọ́n àwọn sẹ́sẹ́rẹ́ àwọn gbàgbà wọn yẹn wá gbé lókè lọ́wọ́. Àwọn ọmọ sẹ́sẹ́rẹ́ àti pé ẹ̀mí sá lọ. Wọ́n wá bí ẹ̀rí ọ̀dà ọ̀fọ̀ ẹ̀rí ẹ̀rí. Ẹ̀rí ní lọ bí tẹ́ ti bá nìyí. Kẹ́ ẹ̀ lè tètè máa padà síbẹ̀ wọ́n pákéjì ẹ̀. Gbogbo àwọn báyìí tá a bá jí wọn, tá a ṣètò ń pa wọn, tá a wá àwọn ọmọ kéwù wọn, tá a wo wàhálà tí wọ́n ti láyé fẹ́sìn. Tí ẹ bá bá àwọn ọmọ ṣe kalẹ̀ fúnra wọn ní ìsìn ẹ̀ wo bàtí náà tó sọ́sọ̀ lẹ́ẹ̀kẹ́ wọlé ìlú tí wọ́n dé. Wọ́n dé Baghdad, wọ́n dé Kúfà, wọ́n dé gbogbo ìlú, wọ́n dé sáà, wọ́n dé sáà dé gbogbo ìlú ẹ̀wọ̀n ọ̀jọ́ sọnù. Ìmọ̀ tí wọ́n ní wọ́n fi dé mọ́lẹ̀, wọ́n fi dé ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan mọ́lẹ̀. Òun ni tó kù tá à ń dé bá lónìí. So wọ́n ní Azar ìwé kíkọ́ ni.
آثار والكتاب.
Azab, azab, azab.
آثار هو الكتاب.
Ó wà kò sí o. Kò sí ní mọ́ eré ìpàdé dára ike ní abánilábájá gbọ́. Torí ọmọ ní nǹkan ní abáni ọwọ́ sọ̀rọ̀ nípa ẹni tó bí ọ̀ṣọ́ọ̀bù ni. Ọ̀rọ̀ dá náà ni. Àmọ́ àwọn akẹ́kọ̀ọ́ máa ń jẹ́ ìyẹn tí ò ní kí ọ̀fẹ́ sọ kọ́ ọ̀sẹ̀ máa gbé sábà mi ṣe rí nù. Iṣẹ́ tí bàbá òun bá ti kalẹ̀. Wọ́n sọ wà títí orí ìmọ̀ ní kò ní ìdíkà àṣẹ máa sọ pé ẹ̀sọ́ fún àpọ́n sí Àdámù, àpọ́n sí Àdámù. Tí Àdámù lọ́tọ̀ máa rẹ̀ Ọlọ́run ti pọ́n kókó lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo iṣẹ́ tí wọ́n ti kalẹ̀ ó ti ń jẹ́ ìlú wọn. Sọ́jà pé akọ̀ pìsẹ́ǹtì ẹ̀ ní pé ta ni ṣé Àdámù ẹ̀gbà. Òun ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ní kákọ́ àwọn àlàfà àtàwọn tí àwọn bá kákó fún wọn náà lọ wò ó. Káwá mú wọn lágbáwá wá tó ọjẹ́ funfun wá dára àràbá yìí fún wa ní dúdú tó gbédè wa. Àwọn eléyìí sọmọ yín èdè yìí ló fi dára yìí ìwọ wá fi Yorùbá náà dára fún wa ká ní. Wọ́n bá lè rọrùn. Èyí yóò fi mọ̀ pé èyí náà ni mọ̀ kàrámà wa àdìpé mùjísà kàrámà ní fún wa. Torí ẹ̀kọ́ dùn kọ́ lónìí gbogbo ní sẹ́kọ̀ọ́ ọba fẹ́ kọ́ ni kódà bò ní kò ní yàrá. Tó ọba ní kò mo ní ọ̀rẹ́ kan pòfẹ́sọ̀ ni níbi 10 years ago. Ọwọ́ wa ọwọ́ ní àwọn program tá a máa ṣe ní Ramadan tábà ṣe tábà sọ di tíra máa kó ní mẹ́rin fún wa kà. Ó ní owó tíra yìí pátápátá ẹ mẹ́jọ kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ yìí. Ó ní lójú ọ̀nà tẹ wà yìí kò sí tẹ̀ lè fi jà pẹ̀lú bàbá lè fi gbà ó náà bá yín kó lọ. Ṣebí tíra ẹ̀ tẹ́kọ̀ọ́ ni àkọ́kọ́ owó translate ẹ̀ fún yín one tó ń bá translate ẹ̀ fún yín kò ní ìdíkẹ́ wájà bí ayé ilẹ̀ ìjòkó laptop yín kẹ́ ẹ lọ tún ṣe ẹ máa gba ẹ̀kọ́ lórí láyé láti mú dé. Tó bá dẹ̀ tásìkò tí wọ́n fẹ́ tẹ̀ sẹ́mi ẹ̀ lè sí àbíkẹ́ wá sọ̀rọ̀ ó ní ẹ tẹ̀síwájú òun já tíráyẹ̀wò ọba mú tíra mẹ́rin inú tíra ọba mú ọ translate ọba gbé fún ọ pé ẹni yóò fẹ́ ṣe diploma èyí wọ́n ní gbọ́ wa ọba rẹ́jísà bí aré àwọn ìgbà lẹ́tọ̀ àti gbogbo ẹ̀ oríkè gbogbo ẹ̀ kí ni ọ̀tẹ̀ ẹ̀dẹ́ tó yìí diploma yọrí ó lè tún tẹ̀síwájú wọ́n tẹ̀síwájú ó lè sí masters yìí náà ẹ̀sẹ̀ first degree, second degree, ó lè sí masters sílẹ̀. Ibi àrà ó lè ẹ̀kọ́ yín sí. Àbá tẹ̀síwájú àbá ń kà àbá kú kà tó bá yá yọ wá. Yá ní kọ̀ọ̀kan máa bọ́ yóò tún wò. Ọba àtọ́yá àbá tó ṣe déédéé masters yọjú nà sílẹ̀ yìí ló dùn. Àbọ̀lẹ̀ nìkan ní òní dà kẹ́kẹ́. Ọmọ wa travel ńgbà tó wa travel wá ní àwọn tí ìgbà tí gba lẹ́tọ̀ ní ìgbà wọ́n fẹ́ kí wọ́n lọ síbẹ̀. Àwọn wà ní lẹ́tọ̀ ní àwọn kò gbó tíra jáde máa wò tíra tíra báyìí wọlé ṣe ni àwọn ní ìbéèrè béèrè mìíràn máa bí ìgbà tó ní tíra mi lè ní ogún ṣe màá bá mi tí mo ṣe ni wọ́n á béèrè màá bá mi ọ̀kẹ́ máa ń bẹ́ẹ̀ nu wọn jó. Pòfẹ́sọ̀ ni àbákẹ́ni ní ọmọ ìwé tó gbọ́. Ó ní dandan lọ́dọ̀ àwọn bíi ọlá ti ṣe iṣẹ́ dọ̀kítọ́rà rẹ lọ́dọ̀ àwọn níyà yìí. Owó sọ̀rọ̀ ìjẹ̀mọ́ ní bísímìlà ọba pé ó ní àwọn òmùtí mẹ́rin wá sí o tí wọ́n jẹ mẹ́jọ. Mo ní síra wọn alẹ́ wọ́n ti ṣe léyìn mo ní 20 ọdún yìí tí mo ti ṣe tẹ̀sí gbogbo tẹ̀sí ti lọ́dún kọ̀ọ̀kan tọ́pìkì kọ̀ọ̀kan ni. Gbogbo ẹ̀ ló ń ṣe sọ di tíra ó ní mú mẹ́rin wá àmọ́ àfẹ́kọ̀ ọmọ sọ̀rọ̀ lórí nǹkan báyìí àwọn fún mẹ́rin àlejò lọ bó ṣe tẹ̀sí ìjẹ máa kó mẹ́rin àlejò fún ó yá bẹ̀rẹ̀ abá bẹ̀rẹ̀ láàrin ọdún 2 ẹ́ ó lẹ̀ tájú fún òun fún ní dọ́kítọ́rì. Ipò fẹ́ tí mo fi àlọ́ bẹ̀rẹ̀ pé ẹ̀kọ́ yìí sì ní ìsìn. Jùjọ́ lọ àwọn bàbá wọn yóò lọ́nà tí wọ́n lè gbà kẹ́kọ̀ọ́. Kò sí látọ̀bù nǹkan tá a mú sùn lára wọn nù wọn lọ́nà tí wọ́n lè gbà kẹ́kọ̀ọ́ rárá. Wọ́n sì ṣe wàhálà pípọ̀ wọ́n wá ṣe déédéé ọmọ Lárúbáwá. Wọ́n bá wá wà kọ́lẹ̀ wọn tí wọ́n kọ kalẹ̀ ọmọ Lárúbáwá gan ò lè takò pé wọn ò rí nǹkan kan. Irú àwọn bàbá wọn ká sẹlibrétì wọn kò sí iye tá a lè sẹlibrétì wọn tí wọn ò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àlùbáríkà wọn náà ni.
Àlùbáríkà wọn ni.
Ọlọ́run tó mójú òní wá tí ìmúṣẹ.
Ọlọ́run tó mú ọjọ́ ìbí ní wọ́n fi mú fẹ́.
Tá a fi ń dìbò kó.
Dárí ìjòkó.
Láti jọ́ tá a ti ń bá a bọ̀.
Láti tó ta bí ń bá bọ̀.
Tá a wá fi kọ́tìbì kan lónìí.
Àwọn fi kọ́ńtì kẹlẹ́ ní.
Ọlọ́run.
Ọlọ́run.
Báwa fi kẹ́kùn kẹ́ bàbá wa.
Bẹ́ẹ̀ fi kẹ́kùn kẹ́ bàbá wa lọ́jà gbọ́rọ̀.
Ìfẹ́ bá àwọn àfa wọn. Ìfẹ́kùn kẹ́ àwọn àfa Àti àwọn tó bí wọn.
Bí ìkẹ́kùn kẹ́ àwọn àbá wọn. Àti àwọn tó bí wọn.
Owó ní ọdún yàrá yọ ọmọ bàjẹ́ mbẹ́.
Gbogbo ọjọ́ ìbílẹ̀ méje ìbàjẹ́ Ọlọ́run.
Ọlọ́run gba sẹ́ wọn.
Ọlọ́run bá fẹ́ wọn.
Lọ àwa ní òní kiri báyìí.
Ní èmi ìrírí báyìí.
Ọlọ́run wọlé àlùbáríkà wọn mọ́sà gbàtà wa náà.
Ọlọ́run wọlé ìfẹ́kọ̀ wọn mọ́tà pàtàkì wá náà.
Ọlá àtàlẹ́bí Muhammad.
Ọlá ànábì Muhammad.
Ọba tó ń jẹ́ sọ́lá tí.
Ọlá tó ń dábàá láti.
Wọ́n bá fìfẹ́ tó fẹ́ wọn.
Ọlá bá fi kẹ́kù ká wà.
Bá a fàánú fún àánú wọn.
Máa fi àánú kọ́ àánú wa.
Bá a fi kó yà ìkí àmà wọn.
Máa fi kó rẹ̀ àkíyàmá wa.
Ọlọ́kẹ̀já sí sàlátù fàtí.
Máa sọ̀rọ̀ àti bẹ́ẹ̀tì.
Sàlátù tùjínà.
Sọ̀rọ̀ àti tùjínà.
Láti méjèèjì papọ̀.
Láti méjèèjì papọ̀.
Bàbá alájà gbọ́rọ̀.
Bàbá alájà gbọ́rọ̀.
Bàbá sí sàlátì.
Bàbá tó sọ̀rọ̀ àti.
Àti bí wọ́n ṣe so pọ̀ mọ́ra wọn.
Àti bí wọ́n ṣe so pọ̀ mọ́ra wọn.
Bá a múlẹ̀ bá wọn.
Bá a múlẹ̀ bá wọn.
Allahumma salli.